Yeah, ẹ kú dédé wòye, everybody. Ah, ẹ rí i pé lẹ́nujọ́ mẹ́ta yìí, a ṣáà ń dá sí ọ̀rọ̀ tó ń lọ nípa ọ̀rọ̀ Ìlọrin, àwọn àáfàá Ìlọrin, gbogbo ẹ̀ àtàwọn ẹ̀yà ọlọ́sùn yẹn. Ẹ mọ̀, and along the line, a ti ráwọn tó ti sọ fún wa pé, à, kí ló kàn yín, ẹ̀gbọ́n, ẹ fi wọ́n lẹ̀ yà, ẹ ti pọ̀jù lè lọ, èwo ní gbogbo rádaràda ọ̀rọ̀ tí ò ṣe kíni. No, no, ilé ayé yìí ó dàbí ìlú gangan ní, tó bá kọjú sẹ́nìkan, ẹ̀yìn ló kọ sẹ́lòmíì. Àìmọye àwọn tó tún tóbi jù wá lọ, àwọn tó tún jẹ́ ọ̀jọ̀gbọ́n, tó mọ̀ jù wá lọ, tó ní jù wá lọ, kí la tiẹ̀ ní lẹ́gbẹ̀ẹ́ tiwọn táyé mọ̀ wọ́n ká, táwọn náà ń dá sọ̀rọ̀. Irú àwọn bíi Professor Wọlé Ṣóyínká, irú àwọn bíi bàbá wa Ẹlẹ́bùrìbọn, àwọn náà ń dá sí náà. So kò sọ̀rọ̀ nu ìyẹn. Àti wípé èèyàn bí àkọ́kọ́. Ẹlẹ́ẹ̀kejì ni wípé ẹni tó bá jẹ́ ọmọ ọkọ Yorùbá, ẹni tó bá jẹ́ ọmọ ọkọ Yorùbá, ògidì ọmọ Yorùbá, tí kì í ṣe àwọn ọmọ àlè, tí ì ṣe àwọn tí ó jẹ́ pé tó ń dìde nísìnyí, tó ń sọ̀rọ̀, tó ń claim pé Ìlọrin pé kì í ṣe ilẹ̀ Yorùbá, tí ì ṣe àwọn tó jẹ́ pé ẹ̀jẹ̀ àtọ̀húnrìnwá ti dà mọ́ ẹ̀jẹ̀ wọn bíi Fúlàní nǹkan kan bẹ́ẹ̀, yàtọ̀ sí àwọn yòókù bíi Fúlàní yẹn particularly tó ń fẹ́ fi Ìlọrin gba, tó ń fẹ́ fi ẹ̀sìn gba Ìlọrin, tó jẹ́ pé pure Yorùbá ni wọ́n. Ẹni tó bá jẹ́ ọmọ ọkọ Yorùbá, tó jẹ́ pé nídìílé bàbá ẹ̀ tàbí ìdílé ìyá ẹ̀, ó ní oyè kan tó ń jẹ́ ń bẹ̀, tó jẹ́ pé ìdílé olóyè ni, tàbí tó jẹ́ pé ìdílé bàbá ẹ̀ tàbí ìdílé ìyá ẹ̀, wọ́n ń jẹ àwọn ọba kan bẹ̀, bí ò bá tiẹ̀ pé first class ọba, wọ́n ń jẹ àwọn bóyá second class ọba kankan náà bẹ́ẹ̀ yẹn, ọba, àwọn ọba wà, mi fẹ́ dárúkọ kínní. Ẹni tó bá jẹ́ pé ọmọ ọkọ Yorùbá, tó jẹ́ pé ní ìdílé bàbá ẹ̀ tàbí ìdílé ìyá ẹ̀, wọ́n ní His Royal Majesty tàbí His Royal Highness, tàbí tó bá yẹ pé ọmọ ọkọ Yorùbá gangan gangan gan, tó bá yẹ pé ọmọ ọkọ, ẹni tó bá jẹ́ pé ọmọ ọkọ Yorùbá gangan gangan, irrespective of your religion, whether you are a Christian or a Muslim, even ẹlẹ́sìn ìṣẹ̀ṣe, tó bá ń sọ̀rọ̀ Yorùbá láìdáa, tó bá ń sọ̀rọ̀ Yorùbá láìdáa, tó bá yẹ pé ọmọ ọkọ Yorùbá ni ẹ́, kò ní tẹ́ ẹ lọ́rùn, wàá dìde, wàá sọ̀rọ̀, wàá bá wọn dá sí i. Tó bá dẹ̀ dá sí i, á kọ̀ yẹ pé o ò fẹ́ sọ̀rọ̀, o kò dákẹ́. Bẹ́ẹ̀ dídákẹ́ tó dákẹ́ yẹn gan kò dùn mọ́ inú. Ìwọ tó bá jẹ́ ọmọ ọkọ Yorùbá, gbogbo nǹkan tí àwọn àáfàá Ìlọrin yẹn ń ṣe àtàwọn mufti Ìwó nǹkan ṣe, tó ń fẹ́ máa fi ẹ̀sìn gba ilẹ̀ Yorùbá bí àwọn baba ńlá wọn ṣe ṣe, tó ń ṣe gbìyànjú, ìwọ tó bá jẹ́ ọmọ ọkọ Yorùbá, inú ẹ̀ ò ní dùn sí nǹkan yẹn, inú ẹ̀ ò ní dùn sí i. Mo ń wo fídíò kan tí arákùnrin kan ṣe, orúkọ ẹ̀ ní Lájí, Ààrẹ Lájí Abbas, olùkọ́ àgbà. Ó mọ̀ nípa ìtàn Yorùbá dáadáa. In fact, mo gbé ṣùbà fún màá yẹn, mo gbé ṣùbà fún. Àwọn ọmọ ọkọ Yorùbá nìyẹn, àwọn ọmọ ọkọ Yorùbá nìyẹn, àwọn ọmọ ọkọ Yorùbá nìyẹn. Inú mi wá dùn fún nǹkan kan wípé ọ̀pọ̀lọpọ̀ lára àwọn tó pọ̀ jù tó ń dìde, tó ń oppose action àwọn àáfàá yìí, àwọn àáfàá Fúlàní yìí tó ń fẹ́ da ilẹ̀ Yorùbá rú, tó ń fẹ́ fi ẹ̀sìn gba ilẹ̀ Yorùbá, tó ń fẹ́ kó Yorùbá lọ sóko ẹrú lẹ́lẹ́kejì, tó ń fẹ́ kí ìmọ̀ bàbá wọn, bàbá bàbá wọn, Shehu Alimi, àti àmọ́ ìmọ̀ràn ọmọ ẹ̀ Abdulsalam Alimi, tó ní pé òun lọ sí etí òkun láti lọ fi idà bọlẹ̀, tó lóun fẹ́ di emir gbogbo Yorùbá pátápátá, tó yẹ pé àwọn ọba kan àtàwọn alágbára kan, àwọn náà gbà bọ̀dẹ̀, tó ń support ẹ̀, tó ń rò pé tó bá lè ja ìjà yẹn ní àjàyè, àwọn náà máa di nǹkan kan nílẹ̀ Yorùbá. Àwọn tó ti jù wọ́n lọ tẹ́lẹ̀, àwọn wá jù wọ́n lọ, tí wọ́n fẹ́ fi ìmọ̀tara ẹni nìkan àti àbòsí táwọn náà fi support Abdulsalam. Ọlọ́run dẹ̀ ṣe, ojú tì wọ́n, ojú tì wọ́n, wọn ò rí ṣe. Ọpẹ́lọpẹ́ ogun Ìbàdàn ní tí mò ń sọ lọ́wọ́, kí n má fi ọ̀rọ̀ lẹ̀ sọ̀rọ̀.
Ní tí mò ń sọ ni pé inú mi dùn wípé lára àwọn tó dìde, lára àwọn tó dìde, àwọn tó pọ̀ jù lára àwọn tó dìde tí wọ́n ń tako àwọn àáfà alákatakítì yìí, tó ń tako wọ́n pé Ìlọrin ilẹ̀ Yorùbá ni, lára àwọn tó dìde tó ń tako àwọn àáfà alákatakítì, lára àwọn tó dìde, mùsùlùmí ló pọ̀ jù nínú wọn. Inú mi dùn bẹ́ẹ̀. Àti tó ti jẹ́ ex mùsùlùmí o, àti tó jẹ́ present mùsùlùmí o, ara àwọn tó dìde lára àwọn tó ń tako àwọn alákatakítì àáfà yìí wọ́n fẹ́ gbalẹ̀ Yorùbá, àwọn tó ń takò wọ́n, lára àwọn tó ń takò wọ́n, àwọn tó pọ̀ jù ń bẹ̀, mùsùlùmí ni wọ́n. Tí ò bá rí bẹ́ẹ̀, irú àwa tá à ń sọ̀rọ̀ ìta jẹ́ Christian, tàbá àwọn míì tán tó ń sọ̀rọ̀ tán jẹ́ Christian, wọ́n á máa ní pé à wọ́n ń tako mùsùlùmí Islam ni o, wọ́n ń tako Islam ni o, ọ̀tá Islam ni wọ́n. Bẹ́ẹ̀ kẹ̀dẹ̀rẹ́, a ní mùsùlùmí nínú ẹbí, a ní mùsùlùmí lọ́rẹ̀ẹ́, a ní mùsùlùmí ní customer, a ní mùsùlùmí láwọn olólùfẹ́, a ní mùsùlùmí lánàá. Mùsùlùmí àti Kìrìsìtẹ́nì wọ́n ti ń fẹ́ra wọn, tàlàáfíà dẹ̀ wà. Ṣùgbọ́n tí ilé kan bá ń tòrò, ọmọ àlè bẹ̀ ni ò tí ì dìde. Àwọn ọmọ àlè yẹn ló ti ń dìde nísìnyí, àwọn làáfà alákatakítí bírú àwọn Mufti Ìwó àti àwọn kí ni wọ́n ti ń pè wọ́n, àwọn tó wà ní Ìlọrin yẹn, àwọn àáfà kankan yẹn. Ẹ rí i pé wọ́n ti ń sọ̀rọ̀ yìí tipẹ́tipẹ́ pé ó tó, ó tó, wọn ò gbọ́. Mò ń wo fídíò kan tí ààrẹ Ladi Abbas tó ṣe. Mo tiẹ̀ ti share, mo ti share lórí Facebook mi. Màá direct àwọn èèyàn kan lọ wò ó. Ó wà lórí Facebook mi, ìwọ tó bá ń gbọ́ mi. So inú mi dùn wípé máa yẹn jáde, ó wá lecture Mufti Ìwó, àfáà Mufti Ìwó, ó lecture, ó gbé padà lọ sí primary school, ó gbé dé secondary school, ó wá gbé dé higher institution. Ó lecture, ó lecture, ó break Mufti Ìwó, ó break it down, ó fún ní sense, ó break it down tututututu. Ah, God will bless that man, Ààrẹ Laji Abbas, olùkọ́ àgbà. God bless you, God bless you. And because of that, I subscribe to your program. Ó lecture Mufti Ìwó. Ṣé ni Mufti Ìwó kàn sọ kàtàkàtà torí ẹ̀sìn? Ó bẹ̀rẹ̀ láti pé ẹ̀yin tẹ́ sọ pé Ìlọrin ìjẹ́lẹ̀ Yorùbá ni o àbí ilẹ̀ Fúlàní, ẹ̀kíní kan igbáṣegbá àwòṣọ, pé kí ló fà á, kí ló fẹ́? Àwọn náà ló dẹ̀ bẹ̀rẹ̀ o. Ó tún wá máa ṣì sọ, ó ní Ìlọrin kì í ṣe ilẹ̀ Yorùbá, ó ní pé Ilé Ifẹ̀ gan kì í ṣe ilẹ̀ Yorùbá. Ó ní Ilé Ifẹ̀ gan kì í ṣe ilẹ̀ Yorùbá, wípé Oòduà gan bá àwọn ọba níbẹ̀ ni, wípé àwọn ọba 16 ló bá nílé Ifẹ̀. Ṣèbí tá a bá ní pé iná ń jó lórí omi, á ní kó lọ kó irú ẹ̀ wá. Ṣẹ́rí ẹ̀yin àáfàá yìí, ẹ kàn mẹ́sàrá yín lórí íńtánẹ́ẹ̀tì ní Ọlọ́run. Ẹ pọ̀ bẹ́ẹ̀. Àáfàá Ustaz Jamiu, Akadip Adépọ̀jù, Mufti Ìwó, even gan kó tiẹ̀ tún kan ti òkúta gidi náà. Mo ti sọ̀rọ̀ lórí ìyẹn tí mo tún ti sọ pé tó bá yẹ pé lóòótọ́ ni ìyá yẹn ń pamọ́, irọ́ ni ìyá yẹn ń pamọ́, pé kó má bínú o. Bẹ́ẹ̀ mo ṣe ń wò ó, hanky panky wà nù yẹn. Ẹ má jẹ́ kí n tẹ̀ tí sọ yẹn nípa yìí. Ẹ jẹ́ kí n sọ nípa Mufti Ìwó àti ọ̀rọ̀ tí àti bí Ládi ṣe dá lóhùn, ààrẹ Laji Abbas, olùkọ́ àgbà, bó ṣe dá lóhùn. In fact, màá recommend fídíò yẹn fún yín kẹ́ lọ wò. Mufti Ìwó, ìtàn Mufti, ìtàn láti Alhaji Abbas fún Mufti Ìwó. Ó lecture Mufti Ìwó, inú mi dẹ̀ dùn. Ṣe rí ẹ̀yin àáfàá yìí, Ọlọ́run bá ń gbọ́. Ṣe rí, kò sí bọ́n ṣe máa ṣe bòlò tí ò ní rùngbẹ́. Kò sí bẹ́ẹ̀ ṣe máa mọ̀ ogún mọ̀ tẹ̀ tí ìyẹn wùrà ò ní lẹ́mọ. Tí ilé kan bá ń tòrò, dájúdájú ọmọ àlè bẹ̀ ni ò tí jáde. Àwọn ọmọ àlè Yorùbá ló ti ń fojú hàn báyìí. Àwọn ọmọ àlè Yorùbá ló ti ń fojú hàn. Wọ́n dẹ̀ fẹ́ bà ilẹ̀ Yorùbá jẹ́. Irú ẹ̀ náà lára àwọn múríkì yẹn náà. Wọ́n fẹ́ gba ilẹ̀ Yorùbá. Àwọn eléyìí ò kì í ṣe Yorùbá o. Wọn kì í ṣe Yorùbá gidi. Wọn kì í ṣe Yorùbá gidi.
A ní kí jẹ̀sìn má ṣẹlẹ̀, kí jẹ̀sìn má ṣẹlẹ̀, kí jẹ̀sìn má ṣẹlẹ̀. Bá a ti ń jèkúrú kó tán láwo làwọn kan tún gbọ́nwọ́ ẹ̀ sí. Àwọn àfáà yìí náà dẹ̀ ni àwọn náà máa ní pé Davido ó kọrin Christian àmì ó kọrin, ó wọ aṣọ Muslim, ó wọ jàlámíà àbí kí wọ́n ti máa ń pè é, ó lọ síwájú mosque, ó fi ṣe fídíò. Àwọn náà ló máa jáde tó á ní kí Davido mórí wá kó fọ̀rùn lẹ̀. Ẹ wo àwọn onítìátà yòókù, ẹ wo wòlíì àgbà, ẹ wo gbogbo ẹ, ẹ wo gbogbo àwọn yòókù. Ẹ wo àtijọ́ tó ti ń wọ aṣọ Kérúbù and Séráfù tó fi ń ṣe àwàdà, tó fi ṣe kínní, ta lẹ rí kó condemn wọn lára àwọn Christian? Christian wo ló jáde tó wá ya poster wọn? Ẹ Christianity is identified with progress. Ó wà progressive, ká sọ tòótọ́. Nígbà tẹ́ ń jà nítorí Saudi Arabia, ẹ̀sìn Saudi Arabia, ẹ̀sìn Saudi Arabia tẹ́ fẹ́ máa fi gbalẹ̀ bàbá yín ẹ, nígbà tẹ́ ń jà bẹ́ẹ̀ nísìnyí, kí ni Saudi Arabia ti ṣe tó jẹ́ technology tẹ́lẹ̀ point sí? Gbogbo àwọn technological product tá à ń ṣe nísìnyí, àwọn wo ló ṣe? Ṣe àwọn Christian? Ṣé Saudi Arabia ló ṣe airplane, ló invent airplane ní àbíta ni? Ṣé Saudi Arabia ni wọ́n ti ṣe kọ̀ǹpútà ní kọ̀ǹpútà ti jáde wá? Ṣé àwọn Saudi Arabia ni àbáwọn Christian countries, àbáwọn Western countries? Electricity, ta ló discover ẹ̀? Ta ló invent ẹ̀? Ta ló discover ẹ̀? Bó ti yẹ pé nílẹ̀ Yorùbá náà ti ní nǹkan tó jọ bẹ́ẹ̀ ní tẹ́lẹ̀ bẹ́ẹ̀, ta ló discover ẹ̀ ní ìsìngbà tí gbogbo èèyàn ṣe kínní? Michael Faraday. Ibo làwọn mùsùlùmí wà tán fi discover ẹ̀ ńgbà yẹn? Ibo ni wọ́n wà ní Saudi Arabia? Lẹ́yìn pé ká pààyàn torí ẹ̀sìn, ká slaughter yàn, ká pààyàn, ká pààyàn, ká fi kínní, ká sọ̀rọ̀ statement yẹn gan kò wá straightforward. Eh? If you read the Bible, you see it step by step, step by step. Ó wà straightforward, ó wà clear. But if you read your own, you will see it, you mingle, you mix word, you mince word, you mean it's not straightforward. Eh? And dandan dandan o ní láti ka kíní wọn, èdè sọ èdè wọn. Ǹjẹ́ Yorùbá mú anybody ní ipa? Àwọn Ìgbò tó ń gbélẹ̀ Yorùbá, àwọn Haúsá tó ń gbélẹ̀ Yorùbá, àwọn Fúlàní kan tó ń gbélẹ̀ Yorùbá, ǹjẹ́ Yorùbá mú wọn nípa pé kán máa sọ èdè Yorùbá? Ǹjẹ́ Yorùbá mú wọn nípa pé kán wá ṣe àṣà wọn? So ẹni tí ò bá ti wá ṣe àṣà àmì tí ò bá, ǹjẹ́ Yorùbá mú wọn nípa pé kán wá ṣe ẹ̀sìn wọn? Ẹni tí ò bá ti wá ṣe ẹ̀sìn tiyín báyìí nísìnyí, ọ̀tá yín ni lẹ́yìn àfa alákatakítí yìí. So èmi tó yẹ pé mo fẹ́ mùsùlùmí, kí wá di ọ̀tá ìyàwó mi tó jẹ́ mùsùlùmí, tàbí tí àbúrò mi fẹ́ mùsùlùmí, kí wá di ọ̀tá wọn, ṣé ó mọ́pọlọ wá ṣá? Ṣé ó mọ́pọlọ wá ṣá? Ńgbà tẹ́ ń jà, ẹ̀yin àfa alákatakítí yìí nísìnyí, tẹ́ ń gbéra, tẹ́ ń jà, tẹ́ ń jà, tẹ́ ń ṣe pé igbá ṣùgbọ́n ẹ̀ kínní ni o, Ìlọrin o, ilẹ̀ ẹ̀sìn ni o, àfẹ́rí kínní o, àfẹ́rí oníṣẹ̀ṣe kan o, Ìlọrin kì í ṣe ilẹ̀ Yorùbá o, Ìlọrin kì í ṣe ilẹ̀ Yorùbá. Lẹ́nu yín, lẹ́nu yín, Ìlọrin ò kì í ṣe ilẹ̀ Yorùbá. Àfa Mùfùtí Ìlọrin, Mùfùtí Ìwó, ó tún jáde, ó ní pé kódà gan Ilé Ifẹ̀ kì í ṣe ilẹ̀ Yorùbá. Kábíyèsí Ọlọ́run yanu! Ibo làwọn eléyìí ti rí ìmọ̀? Ibo irú ìlú wo la wà yìí ná? Ah, báwo la ṣe darapọ̀ mọ́ àwọn ilé Ọlọ́run? Ọlọ́ọ̀bà mọ́, kí ló tó fi gbà wá láyè káwọn eléyìí kan wọnú wa ẹ́? Torí bí ẹranko, bí ẹranko, bí ẹranko ni ẹ́. Ẹ wo nǹkan tó ń ṣẹlẹ̀ ní Ìlọrin again pẹ̀lú ìyá Ọlọ́ṣun yẹn àti àfọ́ Òkúta Gidi. Èmi gan jáde, mo ní pé tó bá jẹ́ pé lóòótọ́ ni ìyá yẹn parọ́ mọ́ Òkúta Gidi, ó yẹ kó jìyà, ó yẹ kó jìyà. Bẹ́ẹ̀ mo tún fi ọgbọ́n, mo tún fi ojú mi wò, torí ojú méjì báyìí bí ìlú gángan nílé ayé yìí. Tó bá ó tiẹ̀ jù bẹ́ẹ̀ lọ gan, tó bá kọjú sí ẹ, ẹ̀yìn ló kọ sẹ́lòmíì. Ọ̀rọ̀ àwọn àfáà yẹn là ń gbọ́ àti ìgbẹ́nu ọ̀rọ̀ lẹ́nu ìyá yẹn tí wọ́n ti ní wọ́n ti arrest ẹ̀, wọ́n ti ṣe gbẹ. Ṣé pé wọ́n intimidate ìyá yẹn? Gbogbo nǹkan tó ń sọ, ṣé pé under duress? And again, ṣé pé àwọn àfáà yẹn gan ló rọ́ ìyá yẹn ń ṣẹ́ ẹ́? Torí agídí náà ní kóńkó pùpùpù mọ́ ni wọ́n lè pa ìyá yẹn. Ìyá yẹn, wọ́n lè yẹ kí wọ́n threaten ìyá yẹn, ìyá yẹn fi sọ nǹkan tó sọ. Ó lè yẹ kí wọ́n threaten ẹ̀, ìyá Ọ̀ṣun yẹn, ó lè yẹ kí wọ́n threaten ẹ̀ ló fi yí òun padà pé à irọ́ lòun pamọ́ Òkúta Gidi, ó pòun ò mọ̀ rí o.
Torí ó rí bọ́n ṣe, ó ti gbọ́ bọ́n ṣe pa Deborah ní Sokoto tí ò sí kan tó ṣe sí, ó ti bọ́n ṣe ń pààyàn, táwọn alákatakítí Muslim yẹn tán ṣe ń pààyàn tí ò sí kan tó ṣe sí. Kò dẹ̀ sófin Nàìjíríà. Tán bá pa àpagbé ni àwọn Fúlàní tán jíyàn gbé gan, pàápàá tán kidnap, tán mú, táwọn ọlọ́dẹ wá mú, tán handle wọn fún àwọn ọlọ́pàá lọ́wọ́, àti gbọ́ kan pa àwọn àgbọ̀ pọ́n try nìkan, àgbọ̀ pọ́n ti kínní. Àwọn tó pa Deborah, wọ́n kọ́ ṣe kangaroo kínní kan ni, àgbọ̀ kankan pa wọn bí wọ́n ti pa wọ́n. Kódà Àtíkù gan pàápàá tó condemn bọ́n ṣe pa Deborah, nígbà tó dójú ẹ̀, ó sẹ́, ó náà ò sọ bẹ́ẹ̀. Àtíkù gan sẹ́, Àtíkù gan, Àtíkù tó campaign fún president, ó tún sẹ́, ó náà ò condemn bọ́n ṣe pa, ó náà ò condemn bọ́n ṣe pa Deborah. So lẹ wá expect kí ìyá Ọ̀ṣun, mélòó lára ìyá yẹn, òun náà, ìyá Ọ̀ṣun tó lọ sọ pé òun sọ̀rọ̀ mọ́ Òkìtà Gidi, tó bá ti intimidate ẹ̀, ó máa sẹ́ náà. Ní táwọn alákatakítí Muslim yẹn wà fún nìyẹn ẹ. But without wasting time, without wasting time, without wasting time, 把放在哪里？把放在哪里？我然后给你说吧。好了，啊，好了好了，谢谢。So ní tí mò ń sọ ni pé ó ń bọ̀, ó ń bọ̀, àwọn ọ̀làdẹ́dẹ́. Ẹ jẹ́ ká fura. Wọ́n ti máa intimidate, ó lè yẹ pé wọ́n ti intimidate ìyá yẹn àtọlọ́pàá gan. Ọlọ́pàá gan ò lè lẹ́nu ọ̀rọ̀, adájọ́ gan ò lè lẹ́nu ọ̀rọ̀ níbi tí àwọn people tán ní tán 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 wà furious dé ẹ. Wọ́n lè yabo àgọ́ ọlọ́pàá. Tí ọlọ́pàá bá ní pé òun ò ṣe nǹkan tó ń ṣe, wọ́n lè yabo àgọ́ ọlọ́pàá kan, sun náà, kan pa wọ́n dànù. Kò sí nǹkan tó máa ṣẹlẹ̀ sí torí ìjà ẹ̀sìn ni. Bẹ̀tọ́ ẹ pé àwọn Christian ló ṣerú ẹ̀, wọ́n á gbègbèsẹ̀. Ẹ jẹ́ kó jẹ́ àwọn Muslim ló ṣerú ẹ̀, wọ́n ò ní gbègbèsẹ̀. Ẹ kò fẹ́ ká máa sọ̀rọ̀ sí kinní ẹ. So ìyí tí mo tiẹ̀ fẹ́ sọ kó má pọ̀ jù, mi fẹ́ sọ̀rọ̀ jù. Ẹ jọ, ẹ lọ wo fídíò tí ààrẹ Laji Abbas, olùkọ́ àgbà, ẹ lọ wo fídíò tó ṣe fún àáfà Mufti Ìwó. Ẹ lọ wò ó. Ó lecture Mufti Ìwó tó ní pé Ifẹ̀ gan kì í ṣe ilẹ̀ Yorùbá. Ó lecture ẹ̀, ó lecture Mufti Ìwó yẹn. Nígbà yẹn mo ti pé àwọn àáfà alákatakítí yẹn, ó yẹ kán gbé wọn lọ sí, ó yẹ kán lọ máa check brain wọn torí ẹ̀sìn, torí ẹ̀sìn. Ẹ̀ ń balẹ̀ bàbá yín jẹ́, ẹ̀ ń balẹ̀ bàbá yín jẹ́ ẹ̀ torí ẹ̀sìn, torí ẹ̀sìn. Ẹ̀sìn tẹ̀ ń jà fún gan tó wá láti Lárúbáwá, kò sí bó ṣe lè pẹ́ ní Saudi Arabia tó, wọn ò lè fún ẹ ní citizenship, wọn ò lè fún ẹ ní citizenship. Tó bá lọ Mecca gan, tó bá ti pẹ́ jù bẹ́ẹ̀, wọ́n á yẹ̀yẹ́. Tó bá lọ Mecca, tó lọ Hajj, tó lọ múra, time ti tó kó lọ, tó bá yẹ tè gbéra, wọ́n á yẹ̀yẹ́. Ẹ wò mọ́ ẹ ṣe Oríyọmí Hamzat náà, gbogbo àwọn tí kìíní já kulẹ̀, ẹ wò mọ́ ẹ ṣe wọ́n ẹ dìde ṣé wọ́n fún wọn ní citizenship? Ṣé wọ́n máa sọ pé wọ́n máa extend kìíní wọn pé kán gbé bẹ́ẹ̀? Ìwọ tó bá lọ iṣẹ́, bóyá bó jẹ́ bí doctor àbí nurse gan, wọn ò lè fún ẹ ní citizenship. Residence permit náà máa fún ẹ ní ìyẹn Mecca, ìyẹn Saudi Arabia, táwa ọmọ Yorùbá tá à ń jàkú, tá à ń jàkú torí ẹ̀sìn wọn. Ẹ ọmọ Muslim mélòó ló ti lọ sí Saudi Arabia tó ti gba residence, tó ti di citizen? Bẹ̀tẹ̀ wá wo àwọn àìmọ̀ ẹ̀wọ̀n Muslim tó wà ní England, tó kúrò nílẹ̀ Yorùbá, nílẹ̀ England, nílẹ̀ America, àwọn tó ń condemn pé kèfèrí ni wọ́n, wọ́n fún yín ní citizenship. Àìmọye yín tó ti di citizen, tó jẹ́ pé Muslim láti ilẹ̀ Yorùbá, láti ilẹ̀ kìíní, tó di citizen ní London, ní England, ní America, ní Canada. Ǹjẹ́ irú ẹ̀ ń ṣẹlẹ̀ ní Saudi Arabia? Ẹ jẹ́ ká lo ọpọlọ wa, Yorùbá. Àsìkò kan ń bọ̀ tó yẹ pé ọba máa pọ̀ ní Ìlọrin. Ìgbà tó bá yá, àwọn ìran kan ń bọ̀ láwọn ìran Àfọ̀njá, àwọn ìran Ládẹrin gangan, àwọn ọmọ Yorùbá gangan tó wà ní Ìlọrin. Àsìkò kan ń bọ̀ tó máa dìde páwọn ògbà mọ́, páwọn náà fẹ́ máa di àdá, wọn fẹ́ ní ọba tiwọn. Tí emir ò bá ṣe parẹ́, Zulu Gàmbàrí tí ò bá ṣe lé dànù, wọ́n á filẹ̀ pé kó máa ṣe tiẹ̀ bẹ́ẹ̀. Àwọn náà máa ní tiwọn. Àwọn ọmọ gangan ló nílẹ̀, àwọn làwọn fẹ́ máa dé adé. Àsìkò yẹn ń bọ̀ táwọn ọmọ Ìlọrin gangan, àwọn ọmọ ojúlówó ọmọ Ìlọrin gangan tó máa jáde, tó máa protest, tó dẹ̀ máa gba ẹ̀tọ́ wọn, tó yẹ pé wọ́n á máa ìran bàbá wọn, àwọn ló ní, wọ́n á fi proof pé àwọn ló ní Ìlọrin. Wọ́n á dẹ̀ máa dé adé, tá máa ní ọba aládé nílọrin. Àsìkò yẹn kò ní pẹ́ ṣẹlẹ̀. Ire o.